Ọbẹ̀ ògúnfe tẹ́ ẹ̀ ń wò lójú ìran yìí, ó ṣe kí ni, ó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ bàjẹ́. Alásè ni mí, ìrẹ́ ńkọ́? Báwo la ṣe ń sè? Ẹ da epo àti òróró díẹ̀, kẹ́ dà sínú heated pan yín. Ẹ wá da ọ̀pọ̀lọpọ̀ onion sí, kẹ́ wá máa dín fún about 2 minutes. Ẹ jẹ́ kí onion yín kó máa toró dáadáa sínú òróró àti epo yín, torí ó máa ń gbé meal yín lọ sí another level. After that, kẹ́ wá da parboil pepper mix sí. Mo ti kọ́ yín bó ṣe ń ṣe pepper mix nínú channel mi. Tẹ́ bá ti wá da pepper mix sí, ẹ cover. After 5 to 6 minutes, ẹ rí, mo ti wá ṣí, mo wá da omi ẹran sí, mo wá da ògúnfe sí, mo tún wá cover káwọn méjèèjì kan marry ara wọn dáadáa. After that, mo wá ṣí, mo wá stir, mo wá ṣe kí ni, mo wá rọra add seasoning sí àti ìsebẹ̀. Ṣẹ́ ti rí? Mo tún wá stir again, mo tún wá cover so that àwọn adùn ọbẹ̀ àti ìsebẹ̀ yẹn, wọ́n á lè ṣe kí ni, ọ̀rọ̀ wọn náà á yẹra wọn yí kiri. Ọmọ ọbẹ̀ ògúnfe yìí, ó ṣe kí ni, ó sẹ́ngẹ̀ mẹ́ǹgẹ̀ bàjẹ́. Ẹ lè serve ẹ pẹ̀lú any meal of your choice. Try it and